Sí Olúwa ẹni ìtàn ó kí ọtí ẹ Ìyábọ̀dé tó bá wọ́n tún wọ̀ lọ́rọ̀.
Ẹlẹ́ tó ṣàtó tó fẹ́
Ìyábọ̀dé lélẹ́yìn láfẹ́ bóni.
Ẹ má ní lára ṣàkóso ní ṣàkó náà lónìí kò ṣàmà lòlò Olúwa níṣọ̀lá.
Ìmísí Olúwa tó bá máa rí wà ẹ ò ní sí ẹ ò ní sí ẹgbẹ́gbẹ́ ní ìtọ̀rẹ́ àwọn ọmọ yọ̀mí ẹ̀mí fábíyì ọ̀yọ́ àgbọ̀ Ìyábọ̀dé Ìyábọ̀dé Ìyábọ̀ ayẹyẹ sí ẹlẹ́yà.
Olùbí Olúwa sí.
Ọlọ́run ló dé ní ilé ẹ̀.
Òun jẹ́ kó máa dúpẹ́.
Yóò lọ sọ̀rọ̀ jù.
Ẹ̀wọ̀n ò lè pariwo.
Ẹsẹ̀ gẹ́gẹ́ lù
Olúwa ní ṣọlá, kò gbọ́dọ̀ má jẹ lọ.
MC wọ́n fi sára mi lé. Ààrẹ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìmọ̀lẹ̀ ayọ̀ mi. Táwọn àtàyè yé táwọn àṣìṣà ní yọ̀mí fáyìí. Ẹ máa bá ẹ̀sìn mọ́bísà láàrin mi. Roses Swan of the state, representative of ACP Prince Muyiwa Adejobi, First PPRO, yàtọ̀ ìlú Àbújá. Ẹ̀sìn bọ́bí, Sàlámì náà yẹ wọ́n àbá o. Roses Swan lókun state kò kí mo kí wọ́n àlá oríjìnà o. Ọmọkùnrin tó
Tí ó ti ṣòkí, èmi tẹ̀sán pẹ́ fọlọ́run.
Ìyàbọ̀
Tó ń tẹ́lu sí ibi èmi o.
Ìyàbọ̀ ló.
Tó ń sọ̀rọ̀ ní ìdáyọ̀ sẹ́wọ̀n.
Yẹ́sẹ̀ Ìyábọ̀ ló.
Pé kò má sọ òní, jẹ́ kí má sọ òní, pé ìta ló má sọ. Mo fẹ́ ní dúpẹ́ fọlọ́run.
Ìyàbọ̀ ló.
Tó sọ̀rọ̀ ní kò tọ́.
Thank you.
Láti ibẹ̀ lọ́jọ́ mọ́ ọdún kan, ṣòmú ìyàwó pàtàkì jùlọ ọmọ tó bí wá sáré.
Ìyábọ̀ délé náà tẹ́lẹ̀ aláwọ̀ sílẹ̀ ọ̀rọ̀ Yétúndé kọ́ gbẹ́nu sí gbogbo àpapá. Yétúndé gbogbo àpapá. Gbogbo màmá kọ́lélé. Yétúndé sílẹ̀ mọ̀nà mi o. Ìyábọ̀ dé. Yéè kọ́dé ẹ máa fi gbẹ́nu sí gbẹ́nu sí Yétúndé ìyẹn ayé sí máma Yétúndé o. Yétúndé. Gbẹ́nu sí ayé sí máma Yétúndé o. Gbogbo àpapá. Gbogbo àpapá. Gbẹ́nu sí ayé sí máma Yétúndé o. Ayé sí.
Ìmísí Olúwa ẹ̀ẹ́dì ìtàn ó kí ọtí ẹ̀ Ìyábọ̀dé tó tó wọ́n kú wọ́n lọ́rọ̀.
Kúrò dáràn, ẹ̀lẹ́ tó ṣàtọ́ tó fẹ́ lélẹ̀.
Ìyábọ̀dé lélẹ́yìí láfẹ́ bóni.
Ẹ má ní lára, ṣàkọ́tún ní ṣàkọ́ náà tó ní, kò ṣàmà nìlú lọ, Olúwa ní ṣọlá.
Ìmísí Olúwa tó bá máa rí wà. Ẹ ò ní sí, ẹ ò ní sí, ẹgbẹ́gbẹ́ ní ìtọ̀rẹ́.
Olúwa ní ṣọlá.
Àwọn ọmọ yọ ní ẹ̀mí fábíyì. Oyá àgbọ̀ Ìyábọ̀dé, Ìyábọ̀dé, Ìyábọ̀. Ayẹyẹ sí ẹlẹ́yà.
Ó lọ bí Olúwa sí.
Ọlọ́run ló dé ní ilé rẹ̀.
Ọ̀rọ̀ jẹ́ kó máa dúpẹ́.
Yóò fẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ̀wọ̀n ò lè pariwo. Ó lọ sí ọjọ́ bẹ́ẹ̀ lù
Àgbàṣà
Olúwa ní ṣọlá, kò gbọdọ̀ má jẹ lọ.
MC wọ́n fi sára mi lé. Ààrẹ àgbàlá wọ́n bẹ̀rẹ̀.
Sábà dúró lọ sí ẹ.
MC sára mi lé. Wọ́n sì tún wà lọ́wọ́ Ọlọ́run. Àdúgbò náà tóbi olùfà. Ìfàlẹ́kẹ̀ ọ̀rọ̀ ní púpọ̀. Iṣẹ́ Ọlọ́run nínú ayé mi olùfà olùfà olùfà. Olúwa ní sọ́lá ọ̀sìnmọ́síyà ọ̀fọ́mọfọ́yà ó ti lọ rẹ̀ iṣẹ́ ọ̀hún mi ọ̀kọ́mọkọ́yà ọ̀kọ́mọ kí bàbá. Ìfàlẹ́kẹ̀ olùfà ọmọ ní púpọ̀ ìfàlẹ́kẹ̀ ọmọ ní púpọ̀ ọmọ ní púpọ̀ òkè Olúwa ní sọlá mi lọ́dún ọmọ ìsàlẹ̀ kó.
Ọmọ ìsàlẹ̀ kó, ọmọ ìsàlẹ̀ kó.
Òkè onípàdé lọ́jọ́ Friday ní ìlú sábẹ́. Lẹ́ẹ̀kẹ́ sinimá náà ní bàbá gbogbo ọlọ́dọ̀ máa kọjú síbẹ̀ Ọlọ́run kó ṣọ́ wa. Ìgbà náà lọ ìfàlẹ́kẹ̀lẹ́ ọmọ ní púpọ̀.
Ìfàlẹ́kẹ̀lẹ́, ìfàlẹ́kẹ̀lẹ́, ìfàlẹ́kẹ̀lẹ́.
Òsèlú ọmọ ṣẹ́gun mi, ọmọ ṣẹ́gun mi ooo. Ìfàlẹ́kẹ̀ ọmọ ní púpọ̀ ìṣẹ́gun mi aláṣẹ pẹ́pẹ́ lóko. Àwọn tí kí ń lọ bọ̀rẹ̀. Wàá gbọ́ bí mo ṣe wí, wàá gbọ́ ní ìsókún mi, ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló dé adé bẹ̀rẹ̀.
Ló jẹ́ kó máa dúpẹ́.
Mi ò fẹ́ sọ̀rọ̀ jù.
Ìfọ́ lè pariwo. Ó lè ṣe gègé lù.
Lékè.
Àkàṣà ojú. Ìfọ́lẹ̀kẹ̀.
Òòjà ló jẹ́ Premier Lotto. FBI ẹ bá kí FBI ẹ bá kọ́ lọ́dẹ fún Adébáyọ̀ gbogbo sùúrù lérè. Ayé rẹ̀ sí ẹlẹ́yà.
Ó lè mi tolúwa sí.
Ọlọ́run ló dé wí dé bẹ̀rẹ̀.
Ìfọ́lẹ̀kẹ̀ lè jẹ́ kó máa dúpẹ́.
Mi ò fẹ́ sọ̀rọ̀ jù.
Ìwọ ò lè pariwo.
Ìmísí.
Ó lè ṣe gègé lù. Àkàṣà ojú.
Bóyá mo ní mo tún kí ẹ̀yìn mi sí Olúwa.
Ṣàlórí ẹ̀, mo ṣáà dúpẹ́.
Sílé àkọ́kù. Àwọn ọmọ ìdílé àdìgbà kọ́lé mi wọ́wọ́ sàwíyà. Yẹmi ìgbà kọ́lé mi wọ́wọ́ sàwíyà. Tí olówó fọ̀ pa ọ̀. Èmi tó gbówó ní sáyà. Yàrá mi spiritual lórí ọlọ́sí àgbàdúrà. Aṣọ tó wù mí lè mí wọ̀. Bàtà tó wù mí lè mí wọ̀. Iṣẹ́ kan tó wù mí lè mí wọ̀. Aṣọ tó wù mí lè mí wọ̀. Àdùnkẹ́ kan ní wọ́n wọ̀ ọdún.
Ọmọ pẹ́, èmi ọmọ pẹ́, Olúwa ní ṣọlá ọ̀pọ̀, gbogbo Àbújá.
Adébòlè gbogbo àwọn tó mọ̀ ojú mi. Ọlọ́run ní ọmọ ojú rẹ̀ ọ̀wọ́.
Tíṣà. Yọ̀mí tíṣà ló ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé o ìwà bọ́lá ń bí? Ọ̀rẹ́ ni wọ́n aláwọ̀ máa ní ìmà láti kékeré. Yọ̀mí nígbà yẹn kàkà kọ́ ẹ̀ ògbó orúkọ tó pè wá ní o. Aṣàlẹ̀ jẹ́ náà pè wá o. Aṣàlẹ̀ jẹ́ sí wọ́n gbé owó dọ́là, ó gbé owó euro, ó gbé owó pounds, lójú oṣù Ọlọ́run. Ojú mi jẹ́. Lójú ayé oṣù Ọlọ́run. Oṣù oníkàṣe, oṣù oníkà alábàájí, oṣù Ọlọ́run.
Ojú mi jẹ́.
Yọ̀mí Ọlọ́run obìnrin ní sọ́ọ̀tà
lẹ́nu. Obìnrin ní sọ́ọ̀tà lẹ́nu.
Lójú ayé
Obìnrin ní sọ́ọ̀tà lẹ́nu.
Thank you, ìgbà tí ẹnu
Nígbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá Ìgbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá Ìgbà tí ẹnu gbẹ,
lójú mi. Ìmúra tí wọ́n àbúrò sẹ́yìn sọ fún ọ̀gbẹ́ nílùú lọ́dọ̀.
Tí ẹnu gbẹ, àwọn ọ̀tá Olúwa ní ṣọ́lá, àwọn ọ̀tá rí.
Ìgbà tí ẹnu
Nígbà tí ẹnu ọ̀tá rí.
Ìgbà tí òkú lò sí àrí.
Olúwa ní ṣọ́lá,
Yọ̀mí Fábíyì. Ìgbà tí òkú lò sí àrí.
Ìgbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá rí. Olúwa ní ṣọ́lá, ọ̀tá rí.
Ọmọ ìdílé
Nígbà tí ẹnu gbẹ,
aláṣẹ àkọ́lé fún àti ọtí tó ń lò ọ̀pọ̀ ní ọ̀la bàbá Princess bàbá Vanessa òṣèré ìgbà tí òkú lò àwọn sí àrí.
Olúwa ní Nígbà tí ẹnu gbẹ, ìgbà tí ẹnu gbẹ, Olúwa ní ṣọ́lá, ọ̀tá rí. Àwọn ìjẹ̀bú
Máa bá bí mo ṣe ń Yọ̀mí Fábíyì òògùn Yọ̀mí o. Ó ní ọ̀la ìlú o, ó lè máa jábọ́. Ọ̀la ìlú o,
ó lè máa jábọ́.
Lójú wọn náà wọ́n face to face, face to face tó bá sọ̀rọ̀ rẹ̀, ó máa tẹ̀. Bọ́sẹ̀lẹ̀ máa gbọ́ ọ̀la ìlú o.
Ó lè máa jábọ́.
Abọ́sẹ̀lẹ̀ ọ̀la ìlú
Ó lè máa jábọ́.
Ṣùgbọ́n wọn náà wọ́n face to face, face to face tó bá ṣerú rẹ̀, ó máa tẹ̀. Ó lọ fà, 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 ọ̀wà ló sọ̀jẹ́, ó lọ fà, iṣẹ́ Ọlọ́run nínú ayé mi, ó lọ fà, àwọn ẹ̀kọ́ sì kú, àwa sì ò fún wa, àyẹ̀wò Ọlọ́run, àdúgbò Ọlọ́run, ó ṣe iṣẹ́ Ọlọ́run nínú ayé mi, ó lọ fà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.